Alaikum wa rahmatulahi wa barakatuhu. Ìṣiṣẹ́ ẹlẹ́ẹ̀kejì níbi Suratul Fath. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ويعذب المنافقين والمنافقات والمشركين والمشركات الصانين بالله ظن السوء عليهم دائرة السوء وغضب الله عليهم ولعنهم وأعد لهم جهنم وساءت مصيرا. ولله جنود السماوات والأرض وكان الله عزيزا حكيما. إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا لتؤمنوا بالله ورسوله وتعزروه وتوقروه وتسبحوه بكرة وأصيلا. إن الذين يبايعونك إنما يبايعون الله يد الله فوق أيديهم فمن نكث فإنما ينكث على نفسه ومن أوفى بما عاهد عليه الله فسيؤتيه أجرا عظيما.
Nínú Suratul Fath, ìṣiṣẹ́ ẹlẹ́ẹ̀kejì tá à ń bá lọ yìí, òun náà ni pé gbogbo ń tọ́lọ̀ ń ṣe wọ̀nyí, ó ṣe ní èsè kalẹ̀ dáadáa fáwọn amúmìnì tó bá gba tọ́lọ́run gba tó ń sí Ọlọ́run. Bákan náà ńkọ́, ó sì ṣe ní ìpalára fáwọn tí ń bá ń sẹnu méjì, kọjọ ẹni Ọlọ́run kọjọ ní tìṣù láàrin Ọlọ́run àtìṣù ní ń pòòrì, kò dúró lójú kan,
yóò sì máa jẹ́ ìpalára fúrú wọn.
Nígbà tí ọ̀rọ̀ ejò tá à ń bá lọ, ìgbà tó ọ̀pọ̀lọ́ náà wá yọ sí i tó wá gbé mi tí tó pọ̀ Ọlọ́run ebi ń pa mí. Ọlọ́run gbà tó mọ̀ pé tí wọ́n jẹ́ èkì sí nílẹ̀, kí ni ṣe tó kúkú fún mi lójú èyí jẹ́ tó jẹun wà fúnra mi, ebi tó wá húlẹ̀ ni. Ọ̀pọ̀lọ́ náà wà nú odò ọyọrùn bẹ́ẹ̀ ní í ṣe fáàrí. Àfàwa nìkan àwa la tọ́ sí ká máa tó kò sí wa. Lọ́lọ́run wá fún odò lọ́rọ̀ sọ, odò náà wá ru sókè, ó bu ọ̀pọ̀lọ́ náà mọ́lẹ̀ pé mélòó mélòó rú rẹ ti ń bẹ nínú mi, ọ̀pọ̀lọ́ náà ráyè yọrí mọ́. Ìgbà náà lodò náà sọ ọ̀rọ̀ fáàrí tiẹ̀ nínú bú kò sí ètò tàwa láyé. Lọ́lọ́run wá ní kí màláíkà kan torí rẹ̀ kún tóun fẹ́ gẹrun, Ọlọ́run ní kó lọ síbi odò náà. Màláíkà yìí ó lọ láti mú gbàjámọ̀ lọ́wọ́ tí ó bá parí, ó bomi tóun ó fi rẹ irun òun, ìdá méjì erí náà ni omi gbogbo odò náà ká, odò náà bá gbẹ. Lórí eléyìí, ìsìn lọ́hùn àti ìfẹ́ Ọlọ́run mọ́ wá ṣẹlẹ̀ pé àṣẹ gbogbo àjẹ́ nǹkan kan lọ́wọ́ wọ Ọlọ́run. Màláìkà yìí òun tún wá ń gbọ́dọ̀ pé bá bàtì ẹ̀sẹ̀ fáàrí èmi lọ́tọ́ sí. Ó rí gbogbo nǹkan tí ń bá bọ̀ tó wá pẹlẹ́ rí mi, kò sẹ́ni ó wá lè fóun tó èmi mọ́bìnrin lè yé jù mí lọ. Ọlọ́run ní wọ̀ náà ọ̀sàgbérí. Wọ́n náà wá lọ rìnrìn 3,000 ọdún tí ń jẹ́ 5,000 ọdún. Wọ́n ràn án lọ́dọ̀ màláìkà kan gbọ́ bá dọ́dọ̀ rẹ̀. Nǹkan tó lọ gbà wá wọ́n sọ fún ọ. Màláìkà náà wá ní ha wọ́n lè lágbára ìrìn 5,000 ọdún, Ọlọ́run kò fún ọ lágbára. Ọwọ́ á rìnrìn 5,000 ọdún 3,000. Ọwọ́ á dọ́dọ̀ màláìkà tọ̀hún. Ọlá kò sẹ́ni ó tún náà màláìkà. Inú 5,000 ọdún kan láà lè rìn. Màláìkà tọ̀hún wá ní èsì ní ẹ̀fọ́ àríkọ́ ọmọ wọn ara rẹ̀. 5,000 ọdún 3,000 tó ń ti bọ̀ yìí, mẹbí lórí ojúgun mi náà ló ń ti rìn bọ̀. Ojúgun tí ẹsẹ̀ tí mo nà kalẹ̀ náà ló ń tọ̀ ọ́ bọ̀ bí afárá. La ilaha illallah. Màláìkà tó ń wá tó ń ṣe fáàrí. Àwa la tó tán la wà tán. Ọlọ́run wá ní kó náà lọ́ọ́ gba kọ́kọ́rọ́ kan wá lọ́dọ̀ màláìkà kan.
Ń wọ́n sọ fún màláìka ni pé fún un kọ́kọ́rọ́ tó fún un, ọ̀sẹ́ ni ó tó mọ́nú àwọn ẹ̀dọ́ Ọlọ́run. Màláìka yìí wá bínú pé ẹ ò sì jẹ́ jíṣẹ́ tọ́lọ́run rán ọ kọ́ ọ sí mi ṣe fáàrí tí ó wàá kó bọ́. Ó ní kíkó bá tòwó kí ló lè ṣe fún un. Màláìka yìí wá mú kọ́kọ́rọ́ kan ọ̀pọ̀ fún láti bi páríkẹ́ rẹ̀. Màláìka yìí wá gbé tì kò lè gbé nílẹ̀. Ọwọ́ alẹ́ yìí tí mo pọ̀ fún ọ tí wò lè gbé yìí, ẹgbẹẹgbẹ̀rún rẹ̀ ọ̀nà mẹ́rin níbẹ̀ ní páríkẹ́ mi. Lórí eléyìí màláìka tó ń lọ wá kọ́ wọn gbogbo àwọn ẹ̀dá wọ̀nyí pé bí kálukú ṣe máa yin lọ́hùn, wọ́n fi wá foríjì lọ́dọ̀ Ọlọ́hun. Ọlọ́run wá sọ fún màláìka tá a ní ọ̀pọ̀ kọ́kọ́rọ́ yìí bá kó wọn náà bá mọ ìwọ̀n ara rẹ ní èèrà kékeré àbá tó gbé ọmọ. Torí bẹ́ẹ̀ Ọlọ́run ní gbogbo wọ̀nyí tá a ṣe fún Ànábì Muhammad yìí, a ṣe kó lè bá a jẹ́ okùn fa ọlà fáwọn tó ṣe tọ́lọ́hún ṣe tó ń ṣe Ọlọ́run. Gbogbo wọ̀nyí náà nẹ́bí la fi kẹ́ ẹ̀.
ويعذب المنافقين والمنافقات.
Ọlọ́run la ṣe kalẹ̀ fáwọn tani a máa fi kóyàbá àwọn ẹni tí ń sèyí sọ̀hún tó dúró ti tọ́lọ́hún tí wọ́n tún ṣe tẹ̀sùkú tọ́lọ́hún. Àwọn olójú méjì ẹlẹ́nu méjì sòkè sódò wal munafiqati àtòbìnrin tí ń ṣe bẹ́ẹ̀ nínú wọn.
Wal mushrikina
àtàwọn olùbọ́gibọ̀ pẹ̀tà ń pè lẹ́lẹ́bọ olóríṣà lọ́kùnrin wọn wal mushrikati àtàwọn obìnrin wọn tí ń ṣẹbọ. Asábìnà billahi zanna sáà àwọn tí ń ro ohun tí ọ̀dà sọ́lọ́hún ọba tó dá wọn àbábú ni wọ́n ń dá sọ́lọ́hún,
wọn kì í rore sọ́lọ́hún. Alayhim da'iratu sawi.
Àbọ̀bú àwọn náà ní ọ̀pọ̀ lé lórí.
Ẹni ọba dèrú lérú tọ̀ wọ́gàdìbà Allahu alayhim.
Ọlọ́run ó sì bínú sí wọn dandan. Wala àná yọ̀dà àlà sí ewúrẹ́ àwọn bẹ́ẹ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Wala àná ó sì ṣẹ́bi lé wọn. Wala àná òun ó gbé ìkẹ́ ẹ̀hún jìnnà sí wọn, òun ó jìnnà sí kẹ́ ẹ̀hún. Wala àná òun ó sì yọ àlùbáríkà lára wọn.
Wa a'adda lahum jahannama wa sa'at masira.
Ọlọ́run ó tọ́jú iná aláwọ̀ mẹ́rin ilẹ̀, òun tọ́jú rẹ̀ lẹ́dẹ̀ wọ́n. Iná aláwọ̀ mẹ́rin tá à ń pè ní Jahannam. Òun lọ̀gá gbogbo ọ̀nà méjèèje, òun fi lẹ́dẹ̀ wọ́n. Gbogbo ọ̀nà mẹ́fà yòókù lẹ́yìn rẹ̀ wọ́n sábọ̀ abẹ́ rẹ̀ ní lábẹ́ rẹ̀ ni wọ́n wà.
Ọlọ́run lòun tọ́jú rẹ̀ lẹ́dẹ̀ wọ́n. Wa sa'at masira tó sì burú kápẹ́ńbẹ̀lẹ̀ yẹn lọ fàbọ̀ sí. Òun burú tẹ́lẹ̀ kódà nínú àwọn àyè tá a máa dé sí.
Walillahi junudu samawati wal ardi wa kana Allahu
azizan hakima.
Tọ́lọ́hun ní ọmọ ogun tí
ọ̀run àti tayé. Ọlọ́run ní ọba tó jẹ́ ọba pàtàkì tó ń fi gbogbo nǹkan sáyé ibi tó tọ́ kó fi sí. Inna arsalnaka shahidan wa mubashiran wa nadhiran.
Ọlọ́run ní ìwà nẹ́bì àwa la sí ọ ní kíni
àwọn pé kó jẹ́ olùmójútó gbogbo nǹkan kí ó sì jẹ́ ẹni tí ọmọ amúlà bá rí dùn lọ bá wọn tó ń ṣe tọlọ́hun, kí ó sì tún jẹ́ ẹni tí ọmọ mú ìró kíkan bá wọn tọkọ tọlọ́hun. Litu'minu billahi wa rasulihi wa tu'azziruhu wa tuwaqqiruhu wa tusabbihuhu bukratan wa asila. Ìtúmínú billahi wa rasulihi torí kẹ́lẹ́ bá gbọ́ Ọlọ́run gbọ́ kẹ́sì gbọ́ sí Ọlọ́run náà lọ́fínà nẹ́bì sí yín.
Wa tu'azziruhu
Wa tu'azziruhu kẹ́ ẹ máa fùsù ànẹ́bì bó ti tọ́ bó ti yẹ. Wa tuwaqqiruhu kẹ́ ẹ máa yí ànẹ́bì sí kẹ́ ẹ máa palẹ̀. Wa tusabbihuhu kẹ́ ẹ máa fọlọ́run mọ́. Ọ̀dà torí kí la fi máa nàbì sí wọ́n tó wá sí irú kẹ́ ẹ fùsù Ọlọ́run ọba yín tọ́da yín. Wọ́n tó wá kiri kẹ́ ẹ máa fọlọ́run ní ọwọ́ rẹ̀ níta pálẹ̀. Wọ́n tó sábìwú kẹ́ ẹ máa fọlọ́run náà máa bukratan wa asila. Bílẹ̀ bá mọ́ bílẹ̀ bá sùn kẹ́ ẹ máa ṣe bẹ́ẹ̀.
Inna alladhina yubayi'unaka innama yubayi'una Allaha yadullahi fawqa aydihim. Faman nakatha fa innama yankutu ala nafsihi wa man awfa bima ahada alayhi Allaha fasayutihi ajran azima. Inna alladhina yubayi'una Allaha, inna alladhina yubayi'unaka. Ìwà Nabi Muhammad, ọ̀rọ̀ tá a dájú kọ́ yìí, ọ̀rọ̀ pàtàkì náà tún ni. Máa sọ fáwọn tó tẹ̀lé ọ nígbà tí nǹkan le, wọ́n lè rí wọn bọ̀ ọ̀sàdéhùn, wọ́n fọwọ́ sí ìwé fáwọn ó dúró tí ọ bó ti wọ́n lè le tó, wọ́n sì dúró. Bíi tani ọ̀sẹ̀lẹ́dọ̀ Abubakar Siddiq, ó sì kárí gbogbo àwọn yòókù náà, àwọn sàhábé. Nígbà tí àwọn kèfèrí Mákà ló ń ṣe Ọlọ́run ní wọ Mákà, ọ gbọ́dọ̀ wọ Mákà títí ànábì wà ní Madina. Ọ̀làlà pé àwọn dé Mákà, àwọn sin náà, àwọn ṣe umura, àwọn ṣe tàwáàfù níbi Ọlọ́run, àwọn fárí, àwọn gẹrun. Ọkàn ànábì mú kọ́dà bẹ́ẹ̀ tiẹ̀ jẹ́ ń sin náà kí n padà, n kò ní í jókòó tó ń tó bẹ jẹ́ pẹ̀lú bàbá wa gbogbo jọ ni. Mo gbà pé ẹ̀yin ló gbà lọ́wọ́ nù ni mi ń bọ̀ wá lo tèmi. Ànábì ránṣẹ́, wọn lọ́rọ́ Usman ọmọ Affan, ọ̀kan náà àwọn sàábé náà. Wọ́n wá kìlọ̀ fún Usman pé bí ibà ṣe pé ọjẹ́ ni tiwa dáadáa tó ń ṣe dáadáa níbi níra àbámu ọlẹ̀ ní àbá pa ẹ́. Bẹ́ẹ̀ làṣetánì bá gbé èṣù lọ́ba gbé làbá lọ́ba nẹ́bì tí wọ́n ti pa ẹ̀ tọ́ ọ́nà. Ìṣẹ̀lẹ̀ ànábì wa ní ẹ̀wà mọ̀ ẹ̀yìn sàhábà á wà lọ wọ Mọ́kà náà pẹ̀lú wọ́n bá ti gbà. Lọ́lọ́run wá ní wa nẹ́bì sọ fún wọn, ẹni tó bá fẹ́ báyìí lọ kọ́ sáyìn pẹ̀lú àdéhùn níwájú Ọlọ́run. Nínú ohun sáyìn náà ni ẹni tó bá pàdé ìyá rẹ̀ tó gbógun tiẹ̀, yóò bá ìyá rẹ̀ jagun torí Ọlọ́run torí tiẹ̀. Ànábì ń bi wọn eléyà níbẹ̀ ni ẹni ó bá pàdé bàbá rẹ̀ tó fogun pàdé wa nẹ́bì torí Ọlọ́run torí tiẹ̀, yóò bá bàbá náà jagun wọn níbẹ̀ ni. Ẹni ó bá pàdé àna rẹ̀ ńkọ́ torí tiwa nábì, yẹ yóò lè jagun náà, yóò bá jagun torí tọ́lọ́hún ta nábì wọn níbẹ̀ ni. Kódà bọ́jọ́ máa rẹ̀ bọ́jà ya rẹ̀, kálukú ń jẹ́ wọ́n. Ìgbà tí wọ́n wá jẹ́wọ́ tán, lọ́lọ́run wá ní wa nábì sọ fún wọn, iná ladina yubayyi'una kí máa ohun tá ohun tí wọ́n sọ yìí máa ó ti kó lérí o, kì í ṣàwàdà, ó ti dọ̀rọ̀ lé wọn lọ́wọ́. Iná ladina yubayi'unaka innama yubayi'una Allah yadullahi fawqa aydihim, yadullahi fawqa aydihim faman nakatha fa innama yankutu ala nafsihi wa man awfa bima ahada alayhi Allah fasayutihi ajran azima.
Inna alladhina yubayi'unaka ya Rasulullah ya Habiballah, àwọn tó jẹ́ pé ń bọ̀ ṣàdéhùn pé àwọn ó ṣe tọ́lọ́hún lẹ́yìn rẹ̀.
Innama yubayi'una Allah.
Sọ fún wọn pé Ọlọ́run ni wọ́n ń bá ṣàdéhùn.
Yadullahi fawqa aydihim.
Tọ́ kí ni sísáyìn wọn náà kílẹ̀ mi rẹ̀ ń jọ náà? Anábì gbọ́ tiẹ̀ lélẹ̀. Àwọn sàábé ẹsẹ̀ lọ́dọ̀ Abubakar Siddiq, gbogbo wọn ń gbọ́wọ́ tiwọn lé ọwọ́ àfikẹ́ ní ọgbọ́wọ́ lé ọwọ́ náà káyìn. Ìgbà náà lọ́lọ́ ní wà nábì sọ fún wọn mọ́tì ìjẹ́ wọn káwọ́ ọwọ́ wọn àní
yadullahi fawqa aydihim.
Ọwọ́ èmi Ọlọ́run wà lórí ọwọ́ gbogbo wọn pátá. Ọwọ́ tiwa nẹ́bì
ìkẹ́ ìgẹ̀,
ọwọ́ tèmi Ọlọ́run tó wà lórí wọn ìyọ́nú. Tó bá jẹ́ pé a máa wẹ tí ó yọwọ́ rẹ̀ láàrin méjèèjì tí ó kó wọn fọwọ́ sí mọ́, a wàá wo nǹkan bá fẹ́ fọwọ́ sí. Kálukú wa ti mọ̀ pé ọwọ́ yóò ṣe é yọ mọ́,
Àdéhùn yìí ti di ń tá a lè jàǹbá rẹ̀ mọ́. Ọwọ́ Ọlọ́run ó wà lówó orí wọn, ó wà lókè ọwọ́ wọn. Faman nakatha fa innama yankusu ala nafsihi.
Ẹni ọba wa bọ̀bù ẹ̀yìn tó lòun dalẹ̀, Ọlọ́run wà ní Muhammad yankusu ala nafsi, Ọlọ́run ló dára rẹ̀ wọ́kọ́dà kò sì dèmi Ọlọ́run. Ẹni ọba yẹ àdéhùn náà, ọyẹ fún rẹ̀ ní ọyẹ lera rẹ̀ lérí ọba rẹ̀ ní nǹkan jẹ́.
Wọ́n ní awfa bima ahada alayhi Allaha fasayuti ajran aziman. Innal ladina yubayi'unaka innama yubayi'una Allaha yadullahi fawqa aydihim. Faman nakatha fa innama yankutu ala nafsihi wa man awfa bima ahada alayhi Allaha fasayutihi ajran aziman.
Ẹ̀ńtọ́ bá wá sí ká àdéhùn tó ṣe, ọyọrí alẹ̀ ká wà ní tọ́bọ́lọ́hún àti wà ní Muhammad ṣe lórí pé òun ò ní í ṣe jàǹbá lẹ́yìn ìgbà tó ń tẹ̀lé ọ pẹ̀lú àdéhùn dáadáa. Látàrí àdéhùn tọ́bọ́lọ́hún ṣe bóun ó ṣe nǹkan tó lóun ó ṣe, ó sì ń ṣe nǹkan náà. Wà nábì sọfúnlúwa rẹ̀
Fasayutihi ajran aziman. Fasayutihi ajran aziman.
Àfọlùwà rẹ̀ Ọlọ́run lèmi gan ń fúnluwà rẹ̀ ńlá dá ńláńlá kọ́nà ó tẹ̀ kó wọ́n fún yẹn ńlá dá kọ́nà kọ́ máa jẹ́ kọ́ máa pè ńláńlá kò tó lọ́tọ̀. Ọlọ́run ń fúnluwà rẹ̀ ńlá dá ńláńlá. Ayé náà rọrùn, ìbẹ̀rẹ̀, àárín, ìparí àti bọ̀tá ìgbẹ̀yìn yóò rọrùn. Bọ́bá wa dẹ̀ kìyàmà, Ọlọ́run náà tó ń bẹ pẹ̀lú Olúwa rẹ̀ yóò ṣe é ṣe fún un. Ọlọ́run mọ́sàn wọlé eléyìí, gbogbo ọ̀nà tá a gbà tí ó fi ṣe é ṣe fún wa, Ọlọ́run gbé wa gbà. Ọlá yàrá Qur'an azim, ọlá àwọn sàábì náà, ọlá Muhammad. Al-Fatiha.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin.
Salamun alaykum